Gbọ́, èmi fẹ́ gbẹnu mi sọ̀rọ̀ sí ọ lálẹ́ yìí. Ó rí pé ìrẹ́rìn, àá, ẹ̀rín ni ẹ̀rín tó rín ní 2017, wàá rín parí ẹ̀ ni. Ẹ̀rín tó wá rín láti bẹ̀rẹ̀ 2017 tó fi parí ẹ̀, wàláì ó rí ẹ̀rín yẹn yóò tún ju ti 2017 lọ ní 2018. 2018 yóò dáa fún ọ, ṣàmì. 2018 ayọ̀ ẹ̀ ó dé. Gbogbo eré lọ́tùn lósì yóò máa jẹ́ tiẹ̀. Má ronú mọ́, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. 2018 ta fẹ́ wọ̀ yìí, tiẹ̀ ni, àní tiẹ̀ ni. Kò sí anybody, kò síkú kan tó máa pa ọ́. Ọlọ́run á fi máa bá mi fi ìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Gbogbo ibi tó bá rokàn eré sí àti ibi tó rokàn eré sí, ìwọ tó ń gbọ́ mi, á ní o máa ṣàmì sẹ́, ò ní gbókun ọmọ sìn. 2018, mọ́tò ńláńlá, ilé ńláńlá yóò máa jẹ́ tiẹ̀. Má ronú. Ah, ìrònú tó rò láti January 2017 wọ December, ò tún ronú mọ́ láyé ẹ̀. Tó bá máa ronú, wà ire, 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 ire ló máa rò. Ire á jẹ́ tiẹ̀, àlàáfíà á jẹ́ tiẹ̀, gbogbo ayọ̀ yóò máa bọ̀ ọ́. Gbogbo ire, gbogbo ire lọ́tùn, ire lósì, ire níwájú, ire lẹ́yìn, gbogbo ẹ̀ yóò máa jẹ́ tiẹ̀. Iṣẹ́ kékeré owó ńláńlá, iṣẹ́ ńláńlá owó ńláńlá, Ọlọ́run mi á máa bá mi pèsè fún ẹ. 2018 yóò jẹ́ tiẹ̀, yóò sàn ọ́ sówó, yóò sàn ọ́ síre, yóò sàn ọ́ sí àlàáfíà. Ṣàmì,